Ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa, lọ́pẹ́lọpẹ́ rẹ, Ọlọ́run. Ayé kì bá ayé ò bá ti yẹ̀yẹ́ àwa, lọ́pẹ́lọpẹ́ rẹ. Ah! Ọmọ Yorùbá, ó ti balẹ̀ jìgà. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ "Congratulations to Yorùbá nation, congratulations to Yorùbá land, congratulations to the indigenous people of Yorùbá land." Ọmọ Yorùbá, mo sọ kọ́kọ́ fún yín, ìròyìn ayọ̀ ni mo fẹ́ bẹ́. Eléyìí kì í ṣe pé àní àní. Kódà ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè ti gbọ́ bọ̀ nísìnyí báyìí. Mo fẹ́ sọ fún yín officially bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn ìgbésẹ̀ kan wà tẹ́tí rí tó ń ṣẹlẹ̀ níta tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa a ò mọ ohun tó fà á. Màá sọ fún wa nísìn. Tí gbogbo yín bá wò dáadáa, tẹ́ bá wo handwriting àwọn South West governor, ẹ máa rí pé wọ́n ti ń bọ̀ nílé. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Gbogbo wa dé lájọ mọ̀ wípé tí wọ́n bá padà sílé, iṣẹ́ tó ń ṣe ò lè yọ. Kódà bàbá wa Bọ́lá Ahmed Tinubu gan, àwọn fún ara wọn ẹ̀ wọ́n ti ń padà sílé, torí pé tí wọ́n bá padà sílé, kò ní jẹ́ kíṣẹ́ tí wọ́n ṣe kó hàn. Ẹ bá mi pín, ẹ pín fàyà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run tuntun ti ṣe kankan fún wa. Ọlọ́run tuntun ti gbéṣẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin ká ní arérin, ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìjọba ti fún àwọn local government ní agbára láti lè dá dúró. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti approve ẹ̀ officially gẹ́gẹ́ bí nǹkan tá a rí. Wọ́n ti ní káwọn local government kó máa operate independently. You all know what that means. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé iṣẹ́ táwọn bàbá wa ṣe ló débẹ̀. Mo ti sọ, mo ní bí a bá ṣe ń ṣoríire ni màá ṣe máa jáde. Àtàdánlò ẹ̀kí ti sọ̀rọ̀ yìí, but due to resources tí ò fi bẹ́ẹ̀ sílẹ̀, so mo kọ̀ ránṣẹ́ díẹ̀ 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 ni kó má bàa choke mi. Now, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn local government ti lágbára ara wọn, wọn sí lábẹ́ state government mọ́. Ẹ máa wòran. Ah, ọmọ Yorùbá, ṣe rò kọ́kọ́ jí ọkọ̀ ṣe bẹ́ẹ̀ ni? Wọn kò jí wọn, wọn kò ronú pé ẹ káwọn ṣe bẹ́ẹ̀. Atátó iyọ̀ ọ̀dùn òun nìkan tẹ́ rí nísìnyí báyìí. Gbogbo àwọn Fúlàní tí wọ́n ń jí wa gbé, wọ́n ti dáràn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, state government òun state government ló máa ń gba gbogbo security vote nǹkan kan, tó jẹ́ pé at the end of the day, kó lè jẹ́ pé peanut ló máa fáwọn local government, kò ní tó ṣèkọ́ tó bá fẹ́ ṣe. Nísìnyí báyìí, local government, any financial transaction sí a máa lọ from federal to local government direct. You all know what that means. Ìyẹn túmọ̀ sí wípé nísìnyí báyìí gan, àwọn local government chairman, wọ́n lè empower àwọn security bó ṣe wù wọ́n láì ṣe pé state government wọ́n bá wọn dá sí i. Èyí ni gbogbo nǹkan tá à ń sọ láti jọ ǹjọ́ yìí tí bàbá mi Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó ọba dami, ẹkùn ọkọ Fúlàní, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, ọ̀rìnkílẹ̀ mítìtì, ẹni tó lọ ń lò fáwọn ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, àti bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè Stephen, kábíyèsí Elédùmarè. Mo sọ fún yín, mo ní àwọn bàbá ìwọ̀n dúró, ó lè má yé yín. Bó ṣe jẹ́ kí n ṣe sọ ni mo ṣe sọ ní ìfẹ́ sọ àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ kí n sọ àwọn ìtí tó jẹ́ pé yìí fún ara yín ti rí, òun náà ni mò ń gbé wá fún yín, torí pé orò tó bá ti bọ́ta kò kì í sọ pé àyè wò mọ́.
Orò tó bá ti kúrò ní ìkorò, tó bá ti kúrò ń gbòòrò tó wá sáàrin ọjà, kò sọ̀rọ̀ àìwò ń bẹ̀ mọ́. Mo sọ fún yín, àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ti realize, wọ́n ti rí ọwọ́ táwọn northerner ń gbé. Ariwo táwọn ń pa látijọ́ yìí, ojú àwọn gómìnà wa ti là. Kò lè ṣe gómìnà ẹyọ kan, gbogbo gómìnà ní báyìí nísìnyí, ojú wọn ti là. Ẹ̀ẹ́bẹ̀ nísìnyí báyìí, tí wọ́n máa wo lọ wò bọ̀, àwọn local government chairman, àwọn lọ next sí àwa ará ìlú, tó já sí pé nísìnyí báyìí, àwọn local securities ilẹ̀ Yorùbá, wọ́n láǹfààní àti lọ́ọ́ bá àwọn local government chairman pé ẹ wà, wọ́n pa wà, wọ́n ń ṣe gbà, wọ́n ń ṣàwo. Pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yìí nísìnyí, ẹ́ gbogbo àwọn responsibility tó jẹ́ káwọn local government máa ṣe tẹ́lẹ̀ tí wọ́n ṣe, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í ṣe nísìn. Ọ̀pọ̀lọpọ̀ local government, more than 700 and kìíní kan local government adé ní Nàìjíríà, gbogbo wọn, kò ṣe pé gbogbo wọn ló hùn láti máa gbàbọ̀dè. Ọ̀pọ̀lọpọ̀ local government chairman, tó bá sọ̀kan tó ń pass through, tó ń ṣẹlẹ̀ láàrin òun àti governor fún yín, ẹ̀ fọ́. Kò dẹ̀ sí nǹkan tó lè dó. Kò kí ṣe local government nìkan ní ariwo táwa ń pa. À ń pariwo total freedom. Ṣe rí pé ariwo tèmà tí yín jọ ń pa, ṣe rí pé ó nítumọ̀? Because tí ó bá kí ń ṣe ariwo tá a pa yìí, ẹ mo lè fi ogbẹnu sọ fún yín wípé gbogbo àwọn oríire tó ń dé bá ilẹ̀ Yorùbá ní ẹnìjọ́ mẹ́ta yìí, ó lè má dé bá wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn Fúlàní wọ́n ń láyà láti ṣe anything. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa pa àwa ọmọ Yorùbá nípakúpa. Social media ló tú àṣírí wọn. Tẹ́bádẹ́ rí, ẹ máa rí pé nígbà ayé Buhari, ó sọ̀rọ̀ kan, ó náà fẹ́ regulate social media. Ó ṣe débi pé time kan wà tó ban Twitter. Tí bá ń parí, ẹ máa já mi ní comment section. Ẹ wá wò ní, ẹ máa rí pé nísìnyí táwọn local government ti operate independently, ẹ máa rí pé ìyàtọ̀ máa dé báàlù díẹ̀ níwọ̀nba, bó tiẹ̀ jẹ́ pé kò ń ṣe nǹkan táwa béèrè fún nìyẹn. We are asking for total freedom from Nigeria. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ̀yin èèyàn wa náà kí ẹ fi ọ̀rọ̀ fi bombard the comment section yìí, torí mi ní parọ́ fún yín, kò sáwọn fídíò tá à ń ṣe táwọn international communities tí wọ́n kì í analyse, tí wọ́n kì í gbé yẹ̀wò. Kò dẹ̀ sí bó ṣe lè mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí ní gbogbo àwa ọmọ Yorùbá fẹ́, bí ó bá kí ń ṣe pé ẹ̀ ń kó àwọn nǹkan tẹ̀ ń fẹ́ sínú comment section. Mostly àwọn international communities, wọ́n ti wá rí nísìnyí gbangba-gbangba, àwọn fún ara wọn ti rí nísìnyí wípé tí Yorùbá ò bá bọ́ lábẹ́ Nàìjíríà, a lè kúrò lóko ẹrú tí Jésù àfìdé. Kódà tó bá restructure Nàìjíríà léni léni, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, it will change nothing. Tẹ́ bá wò lọ wò bọ̀, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ pé problem ta ní is leadership, problem ta ní is leadership. Kò kí ń ṣe leadership nìkan ni problem ta ní ní Nàìjíríà. As a matter of fact, ẹ kí Jésù tàbí Muhammed tàbí Ọbàtálá tàbí Ṣàngó tàbí Èṣù tàbí Ògún Lákàyè kó padà wá sáyé lè ní, tó bá jẹ president Nàìjíríà, ẹ a máa padà bú wọn ni, torí pé foundation Nàìjíríà kò fààyè gba cooperate as a country. Yeah, tó bá dẹ̀ lọ fẹ́ pé wọ́n fẹ́ tún foundation tó ṣàbẹ̀ kọ́ máa wó ẹ̀, kò sọ́gbọ́n, wọ́n máa wó, wọ́n á wó gbogbo lé ni. For example, sí o kọ́lé, ó jẹ́ bí àbí o pé o kọ̀kọ́ bí àbí three room kan tí wà táwọn ẹbí ẹ̀ tẹ̀ ń forí yín pamọ́ sí, kó wá yá kí gbogbo foundation yẹn ti wá bàjẹ́ pátápátá, kó wá sọ pé ó fẹ́ dá foundation tún ṣe, kò possible. Ẹ máa kọ́kọ́ wó, ọ máa kọ́kọ́ wó gbogbo ilé yẹn níná kí wọ́n tó lè ṣe ní títí foundation yẹn. Tó bá, for example, kí ilé tó ẹ kọ́kọ́ ṣe ní bungalow tẹ̀tẹ̀lẹ̀, nǹkan wá fẹ́ gbé bí i 50 building story sórí ẹ̀, ṣe mọ̀ pé kò ní nítumọ̀ kankan? That is exactly how restructuring will look like tó bá restructure Nigeria. Àwọn Fúlàní tẹ̀yìn náà wò, ṣé wọ́n ready àti restructure?
Ẹ rí i pé wọ́n ń lo gbogbo ọ̀nà láti make sure pé wọ́n dá ogun sílẹ̀, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá tó ń pọ́ lọ́n fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye, a reciprocate though. Kò jẹ́ ká máa wò bẹ́ẹ̀ yẹn, but nísìnyí tọ́lọ́ndẹ̀ ti ṣe tí wọ́n ti fún local government lágbára, ẹ̀yin chairman wa all over South West, àfọlọ́ǹbẹ̀yìn, ẹ bá wa empower àwọn security, local securities. Nísìnyí báyìí tí wọ́n ti ní wọ́n ní sanwó fún ẹ pé wọ́n ní máa kówó yín fún governor má bẹ́ẹ̀ anybody, kó wọ́n máa wá sọ̀dọ̀ yín directly. Now, àwọn local securities tó wà lọ́ndà local government tí wọ́n ṣiṣẹ́, sorry, tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú local government bíi So Safe Corps, So Safe Corps, bíi vigilante, bíi Àmọ̀tẹ́kùn, bíi Sọ̀lúdẹ̀rọ̀, Ìfẹ́lódùn, bẹ́ẹ̀ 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 lọ. Àgbẹ̀kọ̀yà kò ń sàwọn Àgbẹ̀kọ̀yà ilé ibi tí ebi ń pa tí wọ́n rán jáde tó ní kó wọ́n máa tí wọ́n ní kó wọ́n máa sọ̀rọ̀ sí wa. Ìyẹn kọ́. Àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn original Àgbẹ̀kọ̀yà, ẹ ní láti empower wọn. Tó bá jẹ́ kọ́kadà ni wọ́n, at least tí local government kọ̀ọ̀kan bá ra ọ̀kadà 20 20 tàbí 30, tó ra patrol van, tí gbogbo security, tí gbogbo local government ilẹ̀ Yorùbá tí wọ́n sowọ́pọ̀ tó empower security, àní dúró de state government mọ́. Yes, àní dúró de wọ́n mọ́. Ohun tó fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé tó bá wá attack wa, because state government là ń pè. Tẹ́ bá pe DPO sí tí ọ̀rọ̀ ẹ bá no, tẹ́ bá lọ report to station, from counter wọ́n á gbé ọ̀rọ̀ lọ bá IPO, from IPO to DPO, from DPO tó bá kúrò ní state, ní normal station level, wọ́n máa gbé lọ bá area commander, from area commander to commissioner of police. CP àìṣẹ̀ lọ sọ fún IG ṣẹ́ẹ́rì kó lọ fà gan. Ìdí nìyẹn tí a ṣe lásìkò táwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Anybody tẹ́ bá rí tó ń gbógun tì wá tàbí tó ń gbógun ti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ má tiẹ̀ jẹ́ ká recognize wọn, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ní pé a rí wọn, because most of them, wọn aláìní kan ṣe tó dá parí oṣù ni wọ́n. Ẹ jẹ́ ká máa kọ́kọ́ ṣe rí congratulation tí mo ní ká máa kọ. Ẹ má rò pé ṣé máa bí kàn fi ọ̀rọ̀ ọkọ̀. No, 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 no. Ẹ ṣe rí, ẹ jẹ́ kí inú wa máa dùn sílẹ̀, torí mo fi ń dá yín lójú ní ibi táwọn bàbá ti wá ṣiṣẹ́ dé, tèmi tèmi rí o. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àwọn bàbá wa ti ṣiṣẹ́ yẹn débi pé àwọn àgbààgbà, àwọn kàbá kàbá nǹkan nǹkan yẹn, ara wọn gbọ̀n báyìí. Fear wà lára wọn, fear ó wà lára wọn. Àwa ò dẹ̀ ready àti bá anybody fà kankan. Ń táwa ń sọ ni wípé ẹ fún wa lómìnira, ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Enough is enough. Ń tẹ ìyà tẹ̀yìn Fúlàní tẹ fi jẹ wá, ó tó gẹ́. Ó kẹ́ jẹ́ kí sáré yán ọ̀rọ̀ kan fún yín. Ẹ wo ọ̀rọ̀ Sálíù Gàngán, Sálíù tí gbogbo àwa ọmọ Yorùbá ta sowọ́pọ̀ ta náà fẹ́ mọ́ ní Gàngán. Ẹ mọ̀gbà tí màá yẹn ti operate, ẹ mọ̀ years tí wọ́n ní màá yẹn tí wọ́n ló ti ń hùwà bí tó ń wù yẹn, tó jẹ́ wípé wọn ò rí kankan ṣe fún, because tó bá gbé ní táwọn ọlọ́pàá bá tó bá gbé ní division, tó bá gbé lọ sí division, CP máa order pé kó máa gbé bọ̀, from CP to IG. Though the local government of a thing is not enough, but at least a sì máa ó tún sì máa nípa tí bó jẹ́ pé bó tiẹ̀ jẹ́ pé total freedom la fẹ́. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo síbẹ̀ wípé we want total freedom. Kò kí ń ṣe local government nìkan nìkan tá a need, kódà kò ń ṣe restructuring nìkan la need. We want total freedom. A fẹ́ kúrò lóko ẹrú pátápátá. Ọmọ aládé ni wá, a gbọ́dọ̀ máa jẹ gungun. Ẹ imagine, ó ní fídíò bọ̀bọ̀ kan tí màá play fún yín. Mo fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn wa mọ̀ wípé àwa Yorùbá Nation, a ò organize any protest báyìí báyìí.
Èyí tí wọ́n ń sọ̀rọ̀ August 1st to August 10, àwọn bàbá tiwa wọn ò bá wa sọ kọ́kọ́ tó jọ mọ́. And ẹni táwọn bàbá wa ò bá dẹ̀ ní ká jáde, ẹni tó bá jáde ń tójú ẹ̀ bá rí kó fara mọ́, torí àwọn bàbá tiwa kọ́ tó lè sọ pé ká jáde, wọ́n á ti make research wọn, á sì lè padà jáde. Ẹ má sì ní gbọ́, but àṣẹ ò tí wà látòkè pé ká jáde, torí a ti oríṣiríṣi àwọn èèyàn tó ń tẹnu bọlẹ̀ káàkiri, tó fẹ́ tí wọ́n fẹ́ yílé wa lórí pé bí àwa ni a fẹ́ ṣe general kiri. No, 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 no. Gbangba làṣà tí wá ń ta. Tá a bá fẹ́ ṣe peaceful rally, peaceful protest, tá a bá fẹ́ ṣe gbogbo ẹ̀yin náà mọ̀, àwa Yorùbá Nation kì í ṣe nǹkan kọ̀rọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ fi fídíò ọmọkùnrin yẹn wọ̀nyí, ẹ wò ó.
Baba, you no go fit just sleep on your own one day, wake up, see say the masses of this country dey suffer. For the example, I dey for the area where dem dey produce garri now. If you see garri wey I buy 300, garri wey I buy 300, see am, see garri, See garri, e dey like duck fowl egg.
See am. This eba wey una dey see so na 300 naira own o.
See this eba, 300. See am.
300 naira own. Tinubu, wetin you dey do so?
300 eba.
You no fit just sleep, just wake up.
On your own, On your own, talk true, talk true.
See say we dey suffer.
How many?
This one make sense? 300 naira for this small eba. See am. Why you just say make person no vex?
How many wey How many wey you fit chop make e belle full you?
Why you no go vex? I no understand. Person go carry 40,000 naira enter market. You no go fit buy food chop.
Na where dem dey produce eba 300 eba be this o. Come talk of if you go VI.
I no understand.
All those big big men area where you dey stay.
I no understand.
How you think say the garri go be for 300?
300 na for this small eba. You say see am, see am, See am yourself.
See am. 300. You see how the person do am?
But person no go dey vex.
Just because of say garri too cost, see am, e do am, e dey See am.
One paint, One paint of garri na 4,000 naira now.
See,
4,000 naira for one paint.
E don pour water full.
Baba, wetin you dey do for that seat? Wetin you dey do?
E don pour water full am.
You no dey see say we dey suffer?
E don pour water full am. See how e be. See how e be.
You no dey see we dey suffer?
See how e be like pap. Eba 300.
You no dey see say we dey suffer? Wetin you dey do for that seat?
You no try.
You just dey there, sit down, doing nothing. E come be like say we no get president.
You no try. We wey dey happy say if you enter, e go change things.
Hey, alaye, Mona hear me.
Na you come worse am. Miss Buhari.
Igbo people, Igbo people, mona go relax.
No try.
Una don talk say una wan join this protest. We like this, we dey.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣẹ́yìn náà ti rójú ẹni tó ṣe fídíò yẹn? Ẹ rí pé ni ò kì í ṣe part of àwa tá à ń ṣe Yorùbá Nation. Àwọn Nigerian youth tí wọ́n dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn lọ́nà àwọn fẹ́ ṣe rally. Kò kan àwa, kò tí ì kàn wá, ó sì lè padà kàn wá, but kò kí n sọ pé kò tí ì kàn wá, kíkọ́ mi clarify ẹ̀. Now, in the first place, ó ṣáà ní nǹkan tó fà táwọn ọmọ yìí fi ń para báyìí, ó ní nǹkan tó fà tí wọ́n fi ń bínú báyìí. Is government looking at it? President Bola Ahmed Tinubu might be attending to it, but kó jẹ́ pé àwọn tó ń rán níṣẹ́ ni wọn ò ní jíṣẹ́. Now, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin fún ara yín ti rí nísì pé àwọn Fúlàní wọn ò nífẹ̀ẹ́ yín pàápàá, wọn ò nífẹ̀ẹ́ yín. Ṣèbẹ́ gbọ́kàn tẹ́ni tó jẹ́ secretary of Arewa Consultative Forum, Murtala Ahmed Osman, kẹgbọ́n kan tí gbogbo wọn sọ, kẹgbọ́n kan tí El-Rufai sọ. Ó ní kò sí ẹni tí wọ́n lè vote out, Àwọn náà tí wọ́n ti rẹkẹ yín káwọn Fúlàní, torí pé wọ́n rí i pé ẹ fẹ́ dúró tì ìran yín, wọ́n ti rẹkẹ yín. Kò wá sí nǹkan tó dáa jù bí kò ṣe wípé kí ẹ kẹ fún wa lómìnira kí tenure yín tó tán. Kódà gan, ẹ sì lè jẹ́ president Nàìjíríà. Tẹ bá dẹ̀ ṣe tán, kẹ ẹ máa padà bọ̀ nílé. Ẹ jẹ́ káwa ọmọ Yorùbá ká lómìnira ta deserve. Wọ́n ti ń pa wá jù, wọ́n ti ń ṣe wá níṣekúṣe jù, wọ́n ti ń treat wa bí ẹrú jù. A dẹ̀ kì í ṣe ẹrú. Gbogbo ayé ló mọ̀ pé ọmọ aládé nìran Yorùbá, a ò kì í ṣe ọmọ ẹrú. Jagunjagun ni wá, kì ìdílé adé ni wá. Ọmọ ẹlẹ́ran wa, àwa ń jàkísà just because a bọ́ sọ́wọ́ àwọn wrong people. As bad as 1999 constitution is, ó sì jẹ́ ká mọ̀ wípé a ní ẹ̀tọ́ láti béèrè fún nǹkan tá a bá fẹ́, which is self-determination. At least Alam Muritala Aliu, wọ́n sọ̀rọ̀, wọ́n ní tó wọ́n ní tá a bá tiẹ̀ fẹ́ ṣe anything báyìí báyìí, gbogbo àwa ọmọ Nàìjíríà àkọ́kọ́ jókòó round table, a máa ṣe referendum. Tá a bá wá win pé ká pín, then à á sọ̀rọ̀ nípa bá ṣe fẹ́ pín, tàbí tó bá jẹ́ pé a fẹ́ ṣì remain as one Nàìjíríà, pípẹ́ la máa sọ̀rọ̀ as pé a fẹ́ restructure Nàìjíríà. Gbogbo èmi àti yín dẹ̀ jọ mọ̀ wípé tí awareness wa ò bá tó, awareness tí ò bá jiná dáadáa, referendum yẹn máa rí gẹ̀ẹ́. Kí la tiẹ̀ fẹ́ ṣe referendum fún? We are kì í ṣe kankan náà náà. Ìlú tí wọ́n ti máa ń ṣe referendum, ìlú tó bá jẹ́ pé èdè kan, àṣà kan ló ń sọ, but tí àwọn kan decide pé àwọn fẹ́ ya kúrò láàrin àwọn yòókù, irú àwọn yẹn ni wọ́n lè máa sọ̀rọ̀ referendum. Àwa náà lè ṣe o, but mi rò pé yóò bá nídìí referendum, because automatically 1940 amalgamation ó ti jẹ́ ká mọ̀ wípé Igbo, Hausa, Yorùbá, we are not one. Ó ti jẹ́ ká mọ̀ pé a kì í ṣe country kan right from time. Àwọn àkàwọn kan tí wọ́n fẹ́ fìyà jẹ ìran Yorùbá, tí wọ́n fẹ́ fìyà jẹ wá, àwọn ló fi tipátipá ṣe marriage tipátipá fún wa. Ọmọ Yorùbá mélòó ló sign referendum yẹn? Yorùbá mélòó ni wọ́n seek consent, ni wọ́n seek opinion ẹ̀ kí wọ́n tó sign document yẹn? Ká tiẹ̀ wá sọ pé a ti larí mọ́ fún 100 years. Nísìnyí báyìí, ó ti ń pé 110 years. Agreement tó dẹ̀ kó ti expire ní àti 10 years ago. So kí la tún wá fẹ́ ṣe referendum fún? Ẹ̀yin ọmọ Yorùbá, tí the way tèmi fi wò from right angle ni mo sọ yìí. Tí kan tí mò ń sọ, tẹ́yìn bá ní contrary opinion, ẹ bá wa kọ sí comment section ká mọ̀. Ṣé ká pe referendum ni, àbí ká ní kí a pè fún total separation, ká follow 1940 amalgamation, kó ní kálukú máa bá tiẹ̀ lọ? Ẹ kọ sí comment section. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé a mọ̀ pé 1940 amalgamation exist, because a lot of àwọn èèyàn wa, wọn tiẹ̀ mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ 1940 amalgamation. Irú bọ̀bọ̀ Àgbẹ̀kọ̀yà tó jáde, tí ó wá sọ̀rọ̀, tó sọ̀rọ̀ sí Yorùbá Nation yìí, kò lọ́pọlọ ni, torí tó bá lọ́pọlọ, tó bá kàwé, á mọ̀ pé 1940 amalgamation exist. Almost all of them ọ̀n tiẹ̀ mọ̀ pé normally, automatically, ó jẹ́ ká ti pín. Most of you don't know. Kọ̀pọ̀lọpọ̀ wọn rò pé Yorùbá Nation jẹ́ pressure group tó jẹ́ pé tó bá ti halẹ̀ mọ́ government báyìí, government á sáré sọ búburú sí wọn. Kìkì yẹn lọ́wọ́ pàwà ń ṣe wọn ò mọ̀ pàwà mí ni ẹ̀. Àwa fẹ́ jẹ́ kí ọmọ Yorùbá bọ́ lóko ẹrú ni. Bóògó dẹ̀ ti ń jẹ́ tọlọ́run, a máa bọ́ lóko ẹrú, torí pé oko ẹrú ò kì í ṣe lé àwa ọmọ Yorùbá. Ẹ̀yin àgbààgbà wa kọ̀ọ̀kan lẹ fi tipátipá sọ wá sóko ẹrú. Ẹ̀yin nu Ọlọ́run nù. Now, once again, mo kí gbogbo àwa ọmọ Yorùbá kú oríire káàkiri àgbáláyé, because honestly, tábà ní tanra wa, oríire ni. Díẹ̀díẹ̀ ni ó lè dọ̀là ń sìn yìí, kò sí tọ́lọ́hùn ò lè ṣe.
Ó lè dọ̀là ń sìn kí ẹ gbọ́ pé wọ́n ti ní kóníkálukú máa bá tiẹ̀ lọ díẹ̀díẹ̀ ni. Ìjọ tá bá bí ọmọ kọ́ ló máa rìn bọ̀. Mo fi ń da yín lójú pé any moment from now, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Níbi táwọn bàbá wa bá dé o, ah, ó wà nǹkan tó máa ń dùn èmi personally tí n bá rí àwọn nuisance kan tí wọ́n kàn ń sọ̀rọ̀ anyhow sí bàbá wa Professor Banji Akíntóyè. Mo máa ń rí wọn bí ẹni tó láwọn ọpọlọ tàbí ẹni tó nídìí ìtọ́jú, honestly, torí pé mélòó nínú àwọn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu bàbá wa ṣe Sunday Igboho àti Professor Banji Akíntóyè, mélòó nínú wọn ni ó lè volunteer àwọn táwọn bàbá yẹn ń ṣe? Tó bá jẹ́ pé lómìn ni bàbá wa Professor Banji Akíntóyè ni, wọ́n á ti gbowó tipẹ́tipẹ́, wọ́n á ti da ọgbà wa ọmọ Yorùbá sí oh God. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ àwọn àgbààgbà kọ̀ọ̀kan tó jó níjẹkújẹ tó ń tàkù wa, tó bá jẹ́ pé àwọn ló wà ní position tí bàbá Professor Banji Akíntóyè wà, wọ́n á ti tà wá ọmọ Yorùbá tipẹ́tipẹ́, wọ́n á ti tà wá sóko ẹrú ẹlẹ́kejì, wọ́n á wá máa tàn wá. Torí ẹ̀, mi ì lè ṣe kí má bá bàbá wa Professor Banji Akíntóyè, mi ì lè ṣe kí má bá wọn sọ̀rọ̀ èdè. Ẹ̀ ló bàbá ájíwa, báwo ni kìnnìkan kìnnìkan. Torí inú mi máa ń dùn ní gbogbo ìgbà tí bá ń gbóhùn bàbá yẹn pẹ̀lú ọjọ́ orí wọn yẹn, kí wọ́n tún sì máa sọ pé àfi kí yóò bá bọ́ lóko ẹrú, nígbà táwọn tí wọn ò tó wọn, tó jẹ́ pé ìlú kò kàn mí ni wọ́n ń lù. Kódà gan, àwọn tí wọ́n tún jù wọ́n lọ tọ́wọ́ àwọn Afẹ́nifẹ́re, wọn ò ronú pé ó jẹ́ káwa Yorùbá bọ́ lóko ẹrú rí. Bógo dẹ̀ ti ń jẹ́ tọ́lọ́hún, a máa bọ́ lóko ẹrú. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Maseka, aka Mass Gloria for the Good Leaders. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ subscribe, kẹ dẹ̀ turn on notification bell yín, so that bàbá ṣe ń ju fídíò ilẹ̀ gbà, á máa jẹ́ ajá balẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ máa máa rí. Mo dẹ̀ tún bẹ́yìn, ẹ fún wa super sticker, ẹ fún wa super chat, ẹ join membership wa. Àwọn ọ̀nà tẹ́ lè fi support wa eré tere èjì tere nìyẹn. Kẹ́lẹ̀ má gbàgbé, studio project mi ṣì ń lọ. Owó tá à ń wá is 5.4 million. Kí Ọlọ́run ṣe, because mo fẹ́ ra oríṣiríṣi àwọn nǹkan tí a lè máa fi broadcast, tó máa jẹ́ normal studio house, tó máa jẹ́ normal broadcasting place. Kí n sì kọ́kọ́ rọra rà yẹn níwọ̀nba ráńpẹ́. Ẹ dẹ̀ lè ra gan kẹ́ fi ránṣẹ́ sí mi, kẹ́ lè ra laptop kẹ́ fi ránṣẹ́, kẹ́ lè ra desktop kẹ́ fi ránṣẹ́, kó ṣáà jẹ́ laptop tó máa ní graphics, tó máa ní high quality graphics card, tó máa ní high quality graphics card, either HP Core i7 or Core i5, tó bá ti wù yín bẹ́ẹ̀, kẹ́ lè ra kẹ́ fi ránṣẹ́ sí mi, máa appreciate ẹ̀. I need the drone, I need the electronic webcam, I need the camera, I need the standard generator, I need the air condition, I need the round table tó máa ń lò studio. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la need, because ó ta bá ń ṣe fídíò, ó jẹ́ kémi, èmi personally, ó jẹ́ kí n ti kúrò nípò ẹni tó ń fi fóònù record fídíò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti náwó sí wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gidigidi gan ni. Lágbára Ọlọ́run, agbára Ọlọ́run, ìṣẹ́ ò ní wọnú owó yín, kò ní tọ́bi tí ẹ ti ń mu. Gbogbo yín tẹ fẹsẹ̀ ara yín rìn, tẹ fẹsẹ̀ ara yín rìn jáde, ẹsẹ̀ yín náà lè máa fi ìpàdé, lè máa fi ìpadà wá bá wa nílé láyà tàlàfíà bí ògo ti ń jẹ́ tọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ ti support mi, àtẹ̀yin tó hùn láti ṣe tí ẹ̀ ṣe, tí ẹ̀ tí ì ṣe, lágbára Ọlọ́run, nǹkan Ọlọ́run máa bùkún fẹ́yìn náà, wọn ò ní fẹ́yìn náà tẹ̀lé plane wálé. Odò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Once again, my name is Williams Olùkúlùwà tó sọ ọmọ Ògúnbíyì. Ó dàbọ̀.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abba Bitter Tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́. Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ egbòogi tó jẹ́ wípé fún ẹni tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, fún ẹni tó bá ní prostate cancer, fún ẹni tó bá ní heart problem, tàbí wọ́n tó bá fẹ́ àdòdùn tó jẹ́ pé tó bá gun orí madam báyìí, kí a tó rí 5 minutes, kódà ẹlòmíì wà within 5-6 minutes kásáré dàtọ̀ owó ẹ̀ lẹ̀, nǹkan burúkú ni. Pé Láàólà Bitter Tea, nọ́mbà wọn ni wọ́n ti pè kọjá yẹn, pé wọ́n báwọn mo lè fọwọ́ wọn sòyà. Láàólà Bitter Tea, wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò dẹ̀ síbi tí wọ́n kì í deliver sí all over the world. Àìmọye àwọn èèyàn, mo fi Ọlọ́run búra fún yín, tí wọ́n ti pè mí tó dúpẹ́ lórí ọ̀rọ̀ Láàólà Bitter. Ọ̀gá nìyá mo dá ń tọ́lọ̀ wọn kọ́ wá ṣe láyé nìyẹn, kọ́ wá tọ́jú ọmọ ènìyàn. When we are talking about herbal, gbàgbé ẹ̀, no doubt about. Mo lè fọwọ́ Láàólà Bitter fi sọ̀yà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, product wọn ò dẹ̀ wọ́n. Now back to ibi tí a ti ń bọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí bàbá wa Ọbásanjọ́ sọ nísìnyí? Ṣèbẹ́ gbọ́? Ààrẹ Gani Adams, wọ́n mọ̀ pé tí Yorùbá bá pínlẹ̀ ní, wọ́n mọ̀ pé bàbá wa bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ pé gbèsè ayé máa dé bá gbogbo àwa ọmọ Yorùbá. Kí ló wá ń takò wá fún? Kí ló dé tí wọ́n ń wà pẹ̀lú àwọn tó ń takò wá, tí wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá nation dúró? Gbogbo yín lẹ mọ̀ pé restructuring kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó dàbí kéèyàn máa pọnmi sínú apẹ̀rẹ̀ ni, kò lè so èso kankan tó dáa. Ẹ̀rí pé ta bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, à á dárúkọ Ìbà Gani Adams. Ta la fẹ́ pè tábà pé wọ́n? Ẹni tí ó dúró tán ti gbogbo àwa ọmọ Yorùbá ní Chief Sunday Igboho. Kò dẹ̀ sẹ́ni tó ń gbé wọn gun orí yín, torí pé responsibility yín tó jẹ́ kẹ́ ṣe tí ẹ ò ṣe fáwa ọmọ Yorùbá la fi ń darúkọ yín tá à ń pè yín. Tẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣojúṣe yín nísìn, àwa kan náà yìí la tún máa wá pọ́n yín lé. Yá bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ṣiṣẹ́ débẹ̀ la fi ń pọ́n wọn lé. Ẹ jẹ́ ká lọ dira. Mo máa ń sọ fún yín gbogbo ìgbà, mo máa ń fi nọ́mbà bàbá Máyégún sílẹ̀ torí pé orí fóònù mi ẹ ó dàbí customer care line ni. Ní ẹnùgbà tí mo fi ń sọ̀rọ̀ yìí, fóònù tí mo fi ń record yìí ẹ ó ń ring silent ló wà, ní ò jẹ́ kẹ́ gbọ́. Call tó máa ti wọlé kò ṣeé kà. Bí group call ṣe ń wọlé ní normal ní individual call wọlé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé mi lè dá gbogbo èèyàn lóhùn, ṣùgbọ́n àwọn tí mo sì ń dá lóhùn, ẹ máa bí jọ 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 jọ, mo nílò babaláwo jọ kíníkan kíníkan, a fẹ́ dira, mo fẹ́ ṣe gbá, ẹ fẹ́ gbà wéèlú, mo fẹ́ ṣe fọkàn ẹ balẹ̀. Mo sọ fún yín, mi ní kẹ́ lọ bá wọn, ṣùgbọ́n bàbá Máyégún lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, mo ṣe ń fọwọ́ wọn sọ̀yà. Must be ò force anybody lọ bá wọn. Ìwọ tó bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ o nígbàgbọ́ nínú ewé àtegbò, tó nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, pè wọ́n. Tó bá ní any spiritual problem, pé bàbá Máyégún, ò ní jẹ̀bi bọ̀, ó máa dúpẹ́ lọ́wọ́ mi ni. Ó yá, nọ́mbà wọn rèé.